So lágbára Ọlọ́run lọ́sẹ̀ yìí, ohun tá a gbé yẹ̀wò ní tó kan ọkùnrin, tó kan obìnrin ni, tó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n, àbúrò ní kàn wá lágbára Ọlọ́run. Àwọn nǹkan kan wà tó máa ń da ẹ̀dá láàmú, tó yẹ pé ó máa ń fa ìfàsẹ́yìn, àìlákójọ, àìbẹ́gbẹ́ pé, àìbọ́gbà pé, àìnílọsíwájú nínú ilé ayé ẹ̀dá. Bí ẹlòmíì á ṣoore fẹ́lòmíì, ibi ni wọ́n á fi sán. Ẹlòmíì wọ́n á ṣe, màá fún ẹ ní kíní. Ẹnìyàn sọ pé a ti fọkàn balẹ̀, wọ́n sọ pé pàbó ló máa já sí. Bàbá, irú nǹkan tá a mẹ́nu bà yìí, kí ni nǹkan tó ń fà á?
Ó ṣe ojú tó lé, ha! Òrí tí máa ń fa promise and fail.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n bá ní sàlìká wà ní, kí wọ́n má mú un ṣẹ, kò ń ṣàbímọ o. Ogun ìdílé ni o. Ńjọ́ tí a bá ti bí ọmọ ní gbogbo nǹkan tí ó jẹ́ ni ó ti kó lọ́wọ́. Tọ́mọ bá wá kó gbogbo nǹkan yìí lọ́wọ́, bí wọ́n ṣe ń wẹ ọmọ, ọmọ ó diwọ́. Àwọn tí wọ́n mọ nǹkan, àwọn tí wọ́n rí nǹkan, àwọn ni wọ́n mọ̀ mọ̀ tọ́mọ dì mọ́wọ́. Ẹ rí wọn, wọn ì bí Jésù. Kì í sì ṣe ìdílé olówó ni wọ́n ti bí Jésù. Ibòji ẹran ni wọ́n bí Jésù sí. Ṣùgbọ́n wọ́n ti rí i, kò tí ì wáyé tí wọ́n ti rí i. Ọmọ ológo èyí tí ì wáyé tí wọ́n fi rí i. Ṣùgbọ́n àwọn ológo, arógojògo lọ ni wọ́n ti rógo ọmọ láti inú oyún. Tó bá wá bí i, òní wọ́n ṣe ẹ̀rọ ọmọ mi tí ọmọ ké wá látọjú oorun. N tó máa ń fa nù o. Àwọn arógojògo lọ ni. Ṣùgbọ́n tí irú ọmọ bẹ́ẹ̀ bá wá wáyé, àpẹẹrẹ tí ọmọ rí, òun ni pé tó bá ṣoore fún èèyàn, wọ́n á fi ibi ṣu fún. Tó bá tá ṣe èèyàn láàánú, wọ́n á fi ibi ṣu fún. Ọmọ ológo nù, àwọn arógojògo lọ, wọ́n ti rí i, wọ́n á wá wá bá àwọn àgbà. Mo sọ igbá yìí. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi aṣọ ní wọ̀. Awọ dúdú, ìwọ̀ funfun. Ńjọ́ tá a bá rí pẹ́lẹ́gbẹ́ òkùnkùn ní báyàn jà. Aṣọ dúdú nígbà yóò gbé wọ̀ o. Tá a bá fi gbàdúrà fún èèyàn pé gbogbo àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí èyí jẹ́ kọ́mọ orógo ẹ̀ gbà, tí èyí jẹ́ kéèyàn ó ríwó ayé ara ẹ̀ ṣe, tá a bá ti fi gbàdúrà lé lórí, á gbàjọba náà padà lọ́wọ́ wọn o. Ayé òǹtọ̀ wọn á wá bẹ̀rẹ̀ sí máa da gbogbo nǹkan, á wá máa tùbà, á wá máa tùṣẹ́ onítọ̀hún. Ṣùgbọ́n ẹni ayé ń yọ lẹ́nu tí ó bá nífura kò ní mọ̀. Díẹ̀díẹ̀ lọ̀rọ̀ èèyàn máa dàrú.
Yóò kàn máa lé, kò ní bá ní.
Yóò máa lé, kò ní bá ní. Yóò da, yóò da lára ìlú òkè fi lógún ọdún lẹ́kọ̀ọ́. Kíní yìí kò sátẹ́gùn bí tí ó gbé dé. Tá a bá gbé báyìí, tá a sọ̀rọ̀ sí i, béèyàn wà lókè òkun, àwọn àgbà wọn ni wọ́n ṣígbá fún. Ó ṣígbá owó, ṣígbá ọlà. Wọ́n á sọ fún un pé gbogbo ẹ̀yin àgbà dúdú, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí o. Ẹ jẹ́ kọ́nà ọlà ó dé fún o. Bọ́ wà lókè òkun, àgbàwé ìgbélò. Ẹ̀yin ojú tó lé o.
Bàbá.
Wo òróbìnrin tó dáa tí ò rẹ́ni pè rí ni.
Bẹ́ẹ̀, ó pọ̀ jaburata.
Òróbìnrin tí ó sì níwà tí ń gbélé ọkọ.
Bẹ́ẹ̀ ni wọ́n á ní, "À, ó sọ wá bọ́ sọ́wọ́ irú ọkùnrin báyìí."
Irú àwọn àgbà.
Obìnrin dáadáa wá bọ́ sí lọ́wọ́.
Wọ́n ṣígbá fún un ni. Àwọn àgbà, àwọn ìyá ẹ̀ ló ṣígbá fún un, wọ́n rìn lórí ẹ̀ ni. À ń tọ́mọ nílé ìwé yunifásitì, à ń tọ́mọ jáde ìwé 10, nǹkan lọmọ fi soríire. Òbí tí ò bá rìn lórí ọmọ, ọmọ ò lè fún un lóúnjẹ. Gbogbo àwọn arógojògo lọ, kọ́lọ́n gbàgbára lọ́wọ́ wọn. Lẹ́tà ìdùnnú ó wà níwájú àwọn kan báyìí táwọn arógojògo lọ ti rí tí wọ́n fẹ́ tẹ̀ lọ́wọ́. Ọlọ́run ò irú arógojògo lọ bẹ́ẹ̀ tí du ayé ẹni lẹ́nu. Mo fọwọ́ gbà lénìí. Ọlọ́run kí nǹkan náà máa jóná, kí lẹ́tà burúkú náà máa jóná. Níbi wọ́n bo ògo rẹ mọ́, wọ Ọlọ́run ò lénìí, gbàgbára lọ́wọ́ nǹkan náà, kí nǹkan náà ó gbiná dànù, kó rógo rẹ gbà, kó rí lẹ́tà dùnú ṣe. Tá a bá parí iṣẹ́ yìí, tá a bá pèèyàn sórí ẹ̀, gbogbo ibi tí ayọ̀ rẹ̀ bá wà ni ó máa tẹ̀ lọ́wọ́.
Bàbá, ẹ ṣeun, ẹ kú ohùn.
Ǹjẹ́ tá bá rí èèyàn tí irú nǹkan báyìí ń dà láàmú, tó bá wá sọ̀dọ̀ yín, ṣé ojútùú wà?
Ha! Ìwọ ló ń sọ báyìí. Àtàrí àjànàkú tí èsì ẹrù ọmọ èké. Ẹ gbọ́, ó sọ̀rọ̀ kan nínú pépà bí ọdún 10. Ẹ wá nígbà tí ọ̀gá yín rí pépà yẹn ń jọ̀ tẹ kọ́ pé àrídájú wà lórí ọ̀rọ̀ bàbá yìí, tọ́lọ́run bá ní kó lè rí àbí kó rí bá sọ̀rọ̀. Wọ́n lẹ́ni ẹ wá wá sọ fún ẹ pé, "Ah, nǹkan tó ń kọ yìí, tí bàbá yóò bá da àbùkù rẹ̀ ọmọ kan wá ní à, ńgbà tó wá wá dọ́dọ̀ mi, ó wá rí bàbá tí ò lè fẹsẹ̀ rìn, tó jẹ́ ọba ni, tó wá wá pé ìgbà tí mo ṣàdúrà fóun, tí mo fi ṣiṣẹ́ fóun, látojú oorun náà ni wọ́n ti tú òun lẹ̀, tó wá dúpẹ́." Ọdún 10 mọ́ ni. Ọlọ́run gbà náà ló wádìí sí i. Tí táyé bá ń ṣèyàn, tó bá ń pè mí, nọ́mbà mi ò ní lọ. Ṣùgbọ́n tọ́lọ́run bá lè ní kó rí yín mi pè, kí n rí ájò ṣe fún un, ẹ gbàgbé lórí ẹ̀. Ọ mọ̀ pé ò ń sọ̀rọ̀ ọ̀la, ò ń sọ̀rọ̀ ọ̀la. Ọ mọ̀ pé omi tó wà ó pọ̀ láyé. Kí ni mo wí?
Omi pọ̀ láyé.
Omi pọ̀ láyé. Inú ẹ̀ lomi àgbàrá wà tó jáṣẹ. Omi àgbàrá àábù, àá fi súre fún yàn, àá fi ṣàgbo fún yàn. Béèyàn wà nílùú òyìnbó, àá fi ṣàdúrà ọ̀rọ̀ fún yàn. Pé kàkà ká dínà mágbàrá, á lànà fún ni. Tọ́nà ó sì ṣí, tọ́nà ó là fún tọ̀hún. Ó mọ̀ pé ẹṣin tẹ́ ń wò ojú tó lé. Ńjọ́ a bá ti bí ẹṣin, lẹni tí ó sìn dọjọ́ alẹ́ lọ́lọ́run ó ti yàn án tì.
Ní tá bá ti bí ẹṣin.
Ńjọ́ tá a bá ti bí ẹṣin, tí ó fi kú, lọ́lọ́run fi yàn án tì.
ẹni tí ó sìn dọjọ́ alẹ́, ọjọ́ náà
Ẹ sì ní bẹ́ṣin nílé olòṣì. Irun wájú ẹṣin, àá fi ṣèpara fún yàn. Tó jẹ́ pé ńjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí lò ó, lẹni tí ó sìn lelédùà ó ti yàn án tì, tí ó máa fún un lówó, tí ó máa fún un lọ́lá títí dọjọ́ alẹ́. Wọn á ní orí ẹṣin kì í burú, kọ́mọ lólùpè jẹ́. Ẹlẹ́dàá gbogbo wa kò ní burú fún wa. Fáráò bó ṣe lágbára tó, ó dunnú parẹ́ sẹ́yìn Musa ni. Mósèsì, ó dunnú parẹ́ sẹ́yìn ẹ̀ ni. Gbogbo ọ̀tá wa ó dunnú parẹ́ lénìí. Ọ̀tá ọmọ wa ó dunnú parẹ́ lénìí. Arógojògo lọ tí ń gbògo lọ́wọ́ ológo, tí èjò rógo lò, yóò parẹ́ lénìí. Mo sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó rí. Tá a bá gbá igbá yìí, tá a bá wá wo kíní yìí, kí ló yẹ kó ṣe? Ọsàn ló yẹ kó fi ṣe tutù ní fáwọn oníbàárà, bisikíìtì ní, àádùn ní, oyin ní. Tá a bá ti gbé kíní yìí fún un, tó bá ti bẹ̀rẹ̀ sí lò, pọ́ńtọ̀ ń wà nílùú òyìnbó ju kínú lọ. Láti jọ́ náà láláàánú ti mọ̀ kàn lọ́hùn o.
Pàápàá àwọn tí wọ́n ti ẹ̀rí ìwé ìgbélùú. Àwọn tí wà ní òyìnbó, 20 ọdún, 30 ọdún,
Bẹ́ẹ̀ ni, 20 ọdún, 30 ọdún, tá a bá ti gbá igbá yìí, tá a sì béèrè fún ojú tó lé, gbogbo ẹ̀ náà mọ̀mọ́ sójú ẹ̀. Ààyò gbàwé ìgbélùú. Aláàánú á dìde sí i. Táláàánú bá ti dìde sẹ́dá, oríire ti dé. Aṣiṣẹ́ kan jọ́ kan, obìnrin tó lóun fún obìnrin ẹnìkan níwèé ìgbélùú, ó wá lóun ò ṣe mọ́, ìyá ẹ̀ wá ń sunkún, ó wá pè mí. Mo wá dá ọjọ́ fún un. Ìgbà tí ọmọkùnrin yẹn tó lọ lè ra omi, tí ń padà bọ̀ níbi tí ń ti ń romi ló ti rọ́mọ obìnrin tó wá jẹ́ ọmọ olóyè, ọmọ èèyàn pàtàkì nílùú òyìnbó. Ló bá lóun fẹ́ràn rẹ̀, ó kàn mọ̀, òun mọ̀ọ́mọ̀ ló bá a sọ̀rọ̀. Òun ló wá ṣe ó ń du òwe ìgbélùú fún, ló ṣe gbogbo nǹkan fún, lògo rẹ̀ wá búyọ. Sámúsìdínì, ó ti dèèyàn ńlá nílùú òyìnbó báyìí. Ọlọ́run má bọ̀lá rẹ̀ jẹ́. Ó pọ̀ bẹ́ẹ̀ bí omi òkun. Ó rí gbogbo àwọn nǹkan tó ń rí wọ̀nyí.
Mo fẹ́ sọ náà pé àwọ̀ ló lọ rẹ́rẹ́rẹ́ yìí. Láì jẹ́ pé a bá ń kọrin, láì kọrin, láì ẹ́. A rí tìlú òyìnbó, a rí ti Nàìjíríà, a rí tòkè òkun, a rí ti Áfíríkà, a rí gbogbo ẹ̀.
Bó ṣe wà nù. Gbogbo ẹ̀ bó ṣe wà nù. Òrè léyìí. Gbogbo àwọn àfáà àgbáyé, gbogbo àwọn àfáà ni wọ́n parapọ̀, ni wọ́n fún mi sọ pé kàńpá, kàńpá, pé Ọlọ́run ló kàńpá.
Pé gbogbo tí wọ́n bá ti gbé déwájú wa lọ́lọ́run á kàn ń pa tọ́lọ́run ṣe. Ẹ kò ń ṣagbára wa.
Ọlọ́run.
So ò rí pé nǹkan kan ló tóbi jù láyé téèyàn ò sì lè ṣe fún rẹ̀. Èèyàn ò lè ṣe àwọ́ọ̀dù fún rẹ̀ kó sì tó wá gbé e fún rẹ̀. Ẹni téèyàn bá ṣe dáadáa fún ní ronú kan ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn lè bímọ kó dáa kó. Èèyàn lè sílé kó dáa kó. Kódà ìyá èèyàn lè kú kó dáa ṣe.
Kó dáa sí.
Ṣùgbọ́n àwọ́ọ̀dù èèyàn ò lè dáa ṣe fún rẹ̀.
Èèyàn lè fún rẹ̀.
Kó sì tó wá wá gbé fún rẹ̀. Ayé ní ronú kan ni.
Ó ti di nǹkan mí nìyẹn.
Ìwọ náà wò ó lọ báyìí. Tìlú wo ni ò sí ń bẹ̀ báyìí? Tẹni tí olóògùn ò lérò bó irú àwọn eléyìí, ẹni tó lérò bó ò lè rọ́mọ bímọ láyé tó bímọ, tìrú eléyìí, ẹni tí wọ́n lérò bí kò lè gbádùn mọ́ láyé, ẹsẹ̀ méjèèjì tó fẹsẹ̀ náà rìn nílùú òyìnbó, òun leléyìí. Irú àwọn wọ̀nyí, àwọn òṣèré ńláńlá ni wọ́n fún wa. Irú àwọn eléyìí, àwọn olóṣèlú ńláńlá tó ń dépò ni wọ́n fún wa. Ṣé bí gbogbo ọkọ wọn ló wà ń bẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ́n?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni ó bá lè tó pè wá, ọ̀rọ̀ rẹ̀ á tùbà, á tùṣẹ̀, á rí jẹ, á rí mu, àìmọ̀ ń gbà míì. Tí wọ́n bá díyàn lọ́wọ́, tí nọ́mbà mi ò bá lọ, á tíráyẹ̀ náà ni. Torí téèyàn bá fẹ́ soríire, ẹni tí ó jẹ́ kéèyàn má soríire yóò fẹ́ máa gbógun. Ṣùgbọ́n Ọlọ́run gba agbára lọ́wọ́ rẹ̀. Agbára náà, ọ̀nà ti ṣí, ọ̀nà ti là látẹ̀ní lọ. Igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, àárà àánú gbà, àní rí ìbínú Ọlọ́run. Bismillahi rahmani rahim. Ya jalujalu, jalujaluka, haunaka, ileka, wa iyaka, lọ́sọ̀ inú. Gbólóhùn tí mo sọ yìí, àwọn ràwání àlọ́lọ́run fún wọn fi sílẹ̀kùn ni. Kò síbi tálùjọ̀nù ò lè wọ̀ láyé. Kò sì sílùú bí wọn èdè. Tá a bá ti pè é, tá à ń pè lórí ẹ̀dá báyìí, bẹ́ẹ̀ náà wọ́n sì ṣe gbéra tí wọ́n mọ̀ dá lóhùn lójú ẹsẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ní lẹ́tà ayọ̀ gbà tí wọ́n dì mọ́wọ́, abẹ́lọ́run lónìí wọ́n gbélé lọ́wọ́. Wàlá hólà, wàlá quwwata illa billah.
Bàbá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. A máa rí yín bá. Àní wáyé sí nàgbọ̀rọ̀ Ọlọ́run. Ká tó máa lọ, a máa láwọn tó yẹ pé wọn, bàbá yìí, bàbá ló sọ̀rọ̀ kalẹ̀, ẹ jẹ́ á bá bàbá sọ̀rọ̀, bọ́lá yìí bá bàbá sọ̀rọ̀. Ẹ bá júmọ̀ fáwọn èèyàn kan ju oore ọ̀fẹ́ Ọlọ́run lára yín.
Kò ṣe ojú tó lé yàtọ̀ fún irú ẹ̀yin tá a ti ń bára wa bọ̀ ti pẹ́. Àwọn tẹlifíṣàn kan wálẹ̀ kan, mo lé wọn ní pé gbogbo yín kọ́ lẹ́ mọ̀ gbé nǹkan sí mi lójú. Ṣùgbọ́n irú ẹ̀yin tẹ lóòótọ́, mo lè pe nọ́mbà mi fún yín. Àwọn tó bá dẹ̀ jẹ́ èèyàn gidi ni wọ́n lè pè mí. 080 23 82 94 92.
080 23 82 94 92.
080 23 82 94 92.
080 23 82 94 92.
Àlùbáríkà number one, bàbá ní Gbódú.
Kò pé méjì. Ọ̀rọ̀ tí gbọ́dọ̀ tí bàbá wa tó náà bá fún ẹ láǹfààní torí ọ̀fẹ́ gbà láti pe bàbá yìí, ó dé mi lójú pé wàá rí tiẹ̀ ṣe, wàá dẹ́ra àánú gbà. Àtúndọ́nà bá dọjọ́ mi, àtúnbọ̀ àtúndọ̀ bàbá wọn ti náà máa gbà á láyè torí pé bàbá ló lọ́mọ, ọmọ ló ní bàbá. Bá dọjọ́ mi ká tó fi lè pàdé. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.